Yorùbá Nation ò lè dúró de Ààrẹ Ọ̀nà Kakanfò láti yapa kúrò ní Nàìjíríà àbí láti gbòmìnira. Ẹ̀kọ́ ipò tí Ààrẹ Ọ̀nà Kakanfò dì mú lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ṣé kí Yorùbá Nation gbòmìnira àbí kí wọ́n má gbòmìnira? Ipò wo ni Ààrẹ Ọ̀nà Kakanfò dì mú? Gbogbo ẹ̀ náà ni Koiki Media ti sọ ọ́ nínú fọ́nrán yìí o. Ọ̀rọ̀ yìí lágbára o, kì í ṣe kékeré o. Kódà ọ̀rọ̀ bá àwọn ọba ilẹ̀ Yorùbá pé gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, ibo ni wọ́n fohùn sí lórí ọ̀rọ̀ Yorùbá Nation? Ṣé gbogbo wọn náà ti gbọ́ ni wọ́n ti consult? Nígbà tí wọ́n consult wọn tán, kí ni ohun tí wọ́n sọ lórí nǹkan bẹ́nu fọ́nrán yìí o? Koiki Media yìí fọ̀rọ̀ ránṣẹ́ sí Ààrẹ Ọ̀nà Kakanfò àti gbogbo kábíyèsí ilẹ̀ Yorùbá lórí ìdojúkọ tí ilẹ̀ Yorùbá ní pé Ààrẹ Ọ̀nà Kakanfò gan gẹ́gẹ́ bí ipò wọn, àwọn ìgbésẹ̀ wo ni wọ́n ti gbé? Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́nu Koiki Media.
To accept that the Yoruba must become an independent country. He is well informed and aware that there is a movement for the Yoruba people to exit Nigeria. It is his own prerogative láti support pé kí Yorùbá kó dá dúró. Tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá rí pé alẹ́ tọ́ láti dá dúró, kó dẹ̀ lè jáde officially kó announce pé àwọn endorse and support it. We don't have to wait for his blessing before Baba Akintoye can forge ahead and have Yoruba people pull out of Nigeria. We don't need his blessing. If tó bá jẹ́ pé lóòótọ́ he as a Yoruba man believe that the Yoruba people have what it takes to be an independent country, tí wọ́n dẹ̀ fi ṣe alábòdè fún Yorùbá, Ààrẹ Ọ̀nà Kakanfò should have lead this movement from the day one. But he has never been a straightforward person. Ààrẹ Ọ̀nà Kakanfò has never been straightforward when it comes to pé kí Yorùbá kó dá dúró. He's always skeptical. Ọ̀rọ̀ wọn smooth. I was in many interviews that he has granted from the beginning of the movement, and he was not sure of himself. And that has proven to many reasons why we cannot even guarantee that he can rescue Yoruba people from many atrocities tó ń ṣẹlẹ̀ lẹ́ǹkùlé wọn ní Ondo State. Wọ́n ti lo the previous Aláàfin fi parọ́ pé àwọn ń dúró kó ṣígun fáwọn. Bóyá the new Aláàfin máa ṣígun fún wọn, we are waiting. By that time, wọ́n ti pa many Yoruba people tán. So we have already taken him out of the picture. No matter how the status of that Ààrẹ Ọ̀nà Kakanfò is as useless as tissue paper, kò ní meaning. Ipò yẹn nílẹ̀ Yorùbá léde yìí o, pẹ̀lú gbogbo atrocity tí Fúlàní ṣe fún wa, tí àdẹ̀ rẹni tó lè ṣígun fún wọn, kò ní meaning. Ó lè ní meaning lọ́la tó bá ṣípá àtújáde padà pé ààrẹ ta sọ lánàá pé kò ṣípá o, àwọn àti wá rí signal pé ó ti wà lójú ogun, ó ń bá wa ṣípá. Ṣé mi tí mo jẹ́ media ni máa wọnú igbó lọ, ni máa lọ bá Fúlàní jà nígbà tí wọ́n gbé o tó gbé the generalissimo tó gbé fún Gani Adams? Ṣé mi ni máa jáde ni máa lọ bá Fúlàní jà? Ṣé mi ló yẹ kí n lọ kọjú fún Fúlàní? Iṣẹ́ tèmi ni pé kí n report atrocity Fúlàní.
Kí Gani Adams kó jáde kó lọ attack Fúlàní on our behalf, but he failed. So why then do we need somebody like that to support whether we will have an independent Yoruba nation? That position is not valid for people like us now. Wọ́n ti prove that position because ìtàn sọ fún wa pé many years back, that position is a position tí wọ́n máa ń gbógun lọ bá àwọn enemy Yorùbá jà ní. Ààrẹ has not proven that to us yet. I put his own on the side. Now, ẹ jẹ́ ká padà sọ́dọ̀ àwọn ọba. A máa ń gbọ́ ní gbogbo ìgbà pé àwọn ọba wa, olóṣèlú ló fi wọ́n síbẹ̀, olóṣèlú ló fi wọ́n síbẹ̀. Tólóṣèlú bá wá fi wọ́n síbẹ̀, tó dẹ̀ jẹ́ pé olóṣèlú wà against Yorùbá nation, ṣé ọba náà máa wá wà in support of Yorùbá nation? Ẹ gbọ́ mi dáadáa. À ń sọ pé àwọn kan ló lo influence tó fi fi àwọn ọba tí à ń rí níbẹ̀ lénìí síbẹ̀. Are we now going to sit back knowing fully well that the obstacle, one of the biggest obstacle tí Yorùbá nation ò ṣe tètè dé Yorùbá nation lénìí, òun làwọn olóṣèlú? And that comes from Bola Tinubu all the way down to every single one of them. So ọmọ Yorùbá tó wá ṣe ń sọ fún àwa nísìnyí pé ká lọ consult àwọn ọba wa pé a fẹ́ gba Yorùbá nation, ta ló sọ fẹ́yìn pé wọn ò tí consult gbogbo ọba ilẹ̀ Yorùbá? Káwọn bá ṣe kọ́ ṣe fídíò jáde kọ́ sọ fún wa pé wọn ò tí sọ fún àwọn pé Yorùbá fẹ́ lọ.
Ẹ já gbọ́ díẹ̀ lára ohun táwọn èèyàn máa sọ lórí ayélujára lórí ọ̀rọ̀ yìí. Ajíbọ́lá Lukman ní, "Very good of you, God continue to bless you." Déléọlá Matthew ní, "Olúwa yóò jẹ́ kí àwọn ọba wa gbọ́ ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀ yìí kí wọ́n sì mú lò dáadáa. Oòduà yóò gbè wá o." Ẹ wo nǹkan bẹnu fọ́nrán yìí o, òun náà lẹ ti gbọ́ yìí o. Ẹ̀yin èèyàn, kí lè ròyìn nípa gbogbo ètí Koiki Media tú palẹ̀ nípa Ààrẹ Ọ̀nà Kakanfò àti àwọn ọba ilẹ̀ Yorùbá? Ipò wo lẹ rò pé àwọn ọba ilẹ̀ Yorùbá dìmú lórí ọ̀rọ̀ Yorùbá nation? Ṣe mọ̀ pé oríṣiríṣi làwọn èèyàn náà ti sọ nípa ìgbésẹ̀ tó yẹ kí àwọn ọba ilẹ̀ Yorùbá gbé nípa ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran tó pa àwọn ọmọ Yorùbá káàkiri, tó ti di pé ilẹ̀ Yorùbá ti wá di ibi tí wọ́n ti ń kidnap sóríṣiríṣi. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí gbogbo ohun tí arákùnrin yìí sọ kalẹ̀ yìí? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.